الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
Happy Eid! Akú ọdún, akú ìyèdún. Mo èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín ni tí gbogbo wa mọ̀, bàbá àròpọ̀ ire, àròpọ̀ ire nínú ilé yìí o, àyọkúrò bí láṣẹ Olódùmarè. Mo kàn ní kí n wá kí gbogbo àwọn olólùfẹ́ wa, àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, àwọn ọmọ ìyá wa lọ́kùnrin lóbìnrin, akú ọdún, akú ìyèdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, mo kí wa o, mo kí wa, ẹ̀dẹ̀ kú òǹgbẹ. Bẹ́ẹ̀ ni ọjọ́ náà rí bí àná. Tá bá ṣàkíyèsí, a rí pé ó yá lójú wa, 24 hours náà ni o, the same time yẹn náà ni o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó mú wa fo wàhálà coronavirus, kò jẹ́ kó borí wa. Ìyẹn ni mo sọ pé kí n jáde, kí n tiẹ̀ kí ọmọ ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kí n kí wa, kí n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí tó fún wa, ní pàtàkì jùlọ ní àkókò COVID-19 tá a dẹ̀ borí ẹ̀, tá a dẹ̀ tún ṣàṣeyọrí lórí àwẹ̀ náà. Ẹ ṣé o. Bá a ṣe wá ń jẹ, tá a ṣe ń mu yìí, ẹ má ṣe jẹ́ ká gbàgbé kinní kan. Ẹ jẹ́ ká máa sọ fún àwọn cleric, ìyẹn àwọn àáfàá wa, imam wa, àwọn pastors àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká jẹ́ ká máa mọ̀ pé òótọ́, òótọ́ nìkan òun ló lè gbé wa dé ilẹ̀ ìlérí tí à ń wò yìí. Àwa ọmọ Yorùbá, ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kó tàn wá jẹ. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà la pè é, kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń purọ́ tá ṣe Allahu Akbar, tá bá dùnyàn lọ́rùn Allahu Akbar, tá bá yìnbọn pààyàn Allahu Akbar. Kì í ṣe nǹkan tí Quran sọ nìyẹn. Even when I was a Muslim, kò rí bẹ́ẹ̀. Nítorí náà, ohun tí èmi wá ń sọ ni wípé ǹjẹ́ àwa gan tá à ń ṣe pọ̀pọ̀ ṣìṣì lónìí, tá bá preach fún wa tàbí tá a bá, ǹjẹ́ àwa fúnra wa ka Quran fún ara wa ká wò ó? Ẹ jẹ́ ká máa ṣe. Àwa tá preach fún, tán fi Bíbélì tú jẹ, tán fi Quran tú jẹ, tán ní ká lọ máa pààyàn, ẹ jẹ́ káwa fúnra wa ká gbé yẹ̀wò. Ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn mùsùlùmí. Mo rántí gbà mo wà kékeré, tá a bá ti di ìdíje, oúnjẹ yìí ni, oúnjẹ yìí ni. Lénìí àwọn èèyàn bẹ́ẹ̀ sì jẹun tán ń yọ̀. Bá a ṣe ń yọ̀ yẹn, aláwọn kan sọ pé tán bá ti parí àwẹ̀, àwọn á ṣẹ̀ wá padà tún lọ máa pa ènìyàn. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, ṣé bí Mùsùlùmí ṣe, ṣé bí Quran ṣe kọ́ wa nìyẹn? Kò ṣe bẹ́ẹ̀. Nǹkan tèmi mọ̀. So ẹ̀yin tẹ́ ẹ mọ̀ jù mí lọ, ẹ̀yin onímọ̀, ẹ jẹ́ ká mọ̀ bó bóyá pé àwọn tá ń sọ pé Allahu Akbar tó má ti pààyàn, bóyá bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ pé ká máa ṣe. Ẹ jẹ́ ká mọ̀, ẹ kọ́ àwa tí a ò mọ̀. Ẹ ṣe, ṣùgbọ́n mo mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Nípa bẹ́ẹ̀ ńkọ́, ẹ jẹ́ ká gbìyànjú ká múra sí i torí òmìnira òun ni Prophet Muhammad sallallahu alaihi wa sallam, òun ni wọ́n jà fún òmìnira, òun ni ẹ̀yin gbádùn ẹ̀ lónìí. Ẹ jẹ́ ká kúkú jà fún òmìnira ẹlẹ́ẹ̀kan náà. Ṣé rí ẹni tó ń fìyàn ṣọfà, tó ń fìyàn ṣẹrú, kò kì í fẹ́ kí ẹrú òun lọ o. Àwọn pé a ò ní gbà. Nítorí náà ńkọ́, àgbàrá òun ò ní lé wá wó, ṣùgbọ́n àwa fúnra wa la máa sọ wípé ìwọ àgbàrá, ó yá, kẹrù ẹ̀ kó máa lọ. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, lẹ́ẹ̀kan sí ẹ̀kọ́ ọdún, ẹ̀kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀ o láyé àti láàyè ara wa. Níwòye ọdún tó ń bọ̀, owó kan ń bọ̀, a pe owó náà ní fàdákà money. Owó ilẹ̀ Yorùbá Nation ni àjọ máa nani láṣẹ Ọlọ́run. Ẹ máa retí mi ní pẹrẹwé mi pẹ̀lú Dr. Aliu àtúnbọ̀ lórí program nípa awareness àti nípa ìgbésẹ̀ tá à ń gbé kí àwọn bàbá bàbá wa kán wo oṣù yóò ẹ̀ṣẹ̀ yóò ẹ̀ṣẹ̀ kán wò ó, kán wọn papọ̀ ká lè tọ̀ sójú kan. Ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká tọ̀ sójú kan, wọn ò lè borí wa o. Ogun divide and rule ó ti tó gẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, ẹ kú ọdún.
الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله.
Ẹ ṣé. Bye.
الله أكبر الله.
Má fọdún èyí ṣòpin fún wa. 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 Jákàjọ fọdún kó má jẹ kan tó kù. Má fọdún èyí ṣòpin.